Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo kíbi tí ẹ ti ń wò wá, hey, ó ti ṣẹlẹ̀ o. Àṣírí ńlá ti tú o, àṣírí ńlá tú o, àṣírí Wùmí tú o, àṣírí Dàróṣà tú o, àṣírí Àdúà tú, ìyá Mohbad àṣírí tú, kí ni wọ́n ń pè King White àṣírí tú, Àbùsádé àbúrò ìyá Mohbad àṣírí ti tú. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ah, ó wá ṣẹ̀ṣẹ̀ tún wá yé mi wàyí sí wípé Mohbad ò sùn, Mohbad ò sùn. Ẹ̀mí Mohbad, ẹ̀jẹ̀ Mohbad ń kígbe fẹ́ san báyìí. Gbogbo àwọn tó pa Mohbad, ẹ̀jẹ̀ rẹ̀ ń kígbe fẹ́ san. Àṣírí ti tú, àṣírí Wùmí ò bò mọ́ pàápàá. Now, ẹ̀yin èèyàn, bó o ní Mohbad ṣe kú? Fọ́nrán kan jáde báyìí tí ń jáde káàkiri. Ẹ rí i pé gbogbo àwọn olùnẹ̀, gbogbo àwọn gúrùpù Wùmí tí Wùmí, ọkàn wọn ò balẹ̀ mọ́ káàkiri báyìí. Àyà wọn ò balẹ̀, wọ́n ń pariwo káàkiri ní báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Now, ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí. Àṣírí kan ti tú. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ti ń jáde láti pẹ́tipẹ́ táwọn èèyàn ti ń sọ wípé ẹ̀ Mohbad, inú ilé ni wọ́n pa Mohbad sí, inú ilé ni Mohbad kú sí. Ṣé wá rí fọ́nrán èyí tẹ́ fẹ́ wò yìí? Ó jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ gangan gan tó ráṣìírí ti tú. Madam Jesse Bukky, mo gbóṣùbà káre fún yín, ẹ kú iṣẹ́ takuntakun. Nínú àwọn tèmírí tó dúró wípé wọ́n ń fẹ́ dájọ́ òdodo káṣírí ikú tó pa Mohbad kó tú, Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ dẹ̀ wà lóde ayé náà, tẹ́ ẹ̀ dákẹ́ wípé àfìgbà tá a bá tó rí ìdí tó ṣẹlẹ̀ sí Mohbad pé àní dákẹ́, mo gbóṣùbà káre fún yín. Lágbára Ọlọ́run, ọmọ yín ò ní kúkú òjijì, orí yín ò sì ní gbàbọ̀dẹ̀. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí. Abálájọ àdàrósà, ṣé torí owó náà, ṣé torí owó náà ló wá le tó báyìí, ló wá le tó báyìí, tó wá di wípé ẹ wá wò, wọ́n ti ń fi ọlọ́pàá múra wọn báyìí, wọ́n fọlọ́pàá múra wọn, wọ́n ti ń fọlọ́pàá múra wọn tó ráṣìírí òbò mọ́. Now, èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò lórí fọ́nrán yìí. Ẹ jẹ́ àjọ wò, kẹjá àjọ gbọ́ nǹkan tí Madam Jesse Bukky tó sọ, torí tẹ́ ẹ bá gbàgbé, Madam Jesse Bukky ṣe update kan níjó ní táwọn olùlẹ̀ nation táwọn náà sáré jáde, Kàrímọ́ náà jáde tán sàn ẹ get. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan gan kò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ ń gbé Madam Jesse Bukky wọlé kẹ́ wá gbọ́ wìnrìnwìnrìn. Ẹ̀yin èèyàn, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Àkókò ti tó, àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ dákẹ́ níbi tọ́rọ̀ eléyìí tó dúró dé, torí tán bá lọ dákẹ́ báyìí, tàbí táwọn ọlọ́pàá ò bá gbègbèsẹ̀ tó bá yẹ kí wọ́n gbé báyìí, ó wá clear dájúdájú wípé ọ̀rọ̀ tí Wùmí ń sọ wípé ẹ máa lọ station, go station, ó wá fìdí ọ̀rọ̀ ó fi múlẹ̀. Fọ́nrán yẹn lélẹ́yìí, ẹ jẹ́ ń gbé wọlé kẹ́yìn èèyàn kẹ́ lè rí ní òye tí mò ń sọ gangan òǹrè.
Ṣé gbogbo yín rántí mo update ń jọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀? Mo ní Yọ̀mí àti Omíyalé, ṣe rántí? Mo ní CCTV lẹ sọ pé ẹ máa mú wá fún wa o. Mo ní ẹ má gbérọ́ wa o. Mo nígbà wo ni fóònù tán jí lọ lọ́wọ́ àdúrà, báwo ló ṣe di CCTV? Ẹ kọ́kọ́ bá mi kọ̀ǹkọ̀. Ṣé gbogbo yín lẹ rí update yẹn? Because ẹ bá sọ pé ẹ rí, àdí lè lọ further. Màá kọ́kọ́ fẹ́ yẹ kẹ́ lọ wo update yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ̀yin moderators tẹ́ bá ń wò mí, ẹ lè gbé fídíò yìí later, kẹ́ wá fi lọ play gbogbo àwọn videos tán ṣe, kẹ́ fi play ẹ̀ lọ́dọ̀ yìí, because mo ò ní time. A sì lè wá analyse ẹ̀ later. Ṣé gbogbo yín lẹ rí? God bless you all. Ojú tẹ́ fi rí yẹn kò ní fọ́. 8 hours later tí mo jáde, tí mo fi update ẹ̀ sí, Omíyalé sáré bọ́ta gbàm. Ẹ tún bá mi confirm yẹn. Omíyalé sá, èmi ò kí ń wo, àwọn èèyàn ló ń kọ́ fún mi. Ṣé ń gbọ́ mi? Omíyalé sáré bọ́ta gbà. Kò sí èpè tómíyalé ò ṣẹ. Onírọ́ ni mò ń pa, onírọ́ ni mò ń pa. Ṣé gbogbo yín confirm? Ó ń ṣe èpè yẹn kíkọ́ kíkọ́. Ó ń fi òkú bàbá Jésè ṣépè, ó ń fòkú ìyá rẹ̀ mí ṣépè, ó ń fi gbogbo ọmọ tó ní lọ́wọ́ fi ń ṣépè. Ṣé gbogbo yín rántí jọ yẹn? Ó ń ṣépè yẹn burúkú burúkú. Ẹ̀rù bá ipe báwo ni mo ṣe mọ̀? Ṣóye yín? Ìgbà tó bá fi díjọ́ kejì, and Omíyalé wept. Ó tún sáré bọ́ta gàgàgàgàgàgà. Ó ní òótọ́ ni BJ ń sọ, boyfriend ẹ̀ ló ń parọ́. Ó ṣàwọn ohun. Ṣé gbogbo yín wọ gbogbo yín àbí ẹ wo gbogbo yín? And Omíyalé wept profusely.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Honey, your action makes your action ẹ ló máa push reaction. Game tí mo bá wọn play nìyẹn. Mo jọ gẹ̀dẹ̀ sí wọn, gbogbo wọn dẹ̀ yan. Now I'm gonna tell you what is happening with the arrest, with the phone, with every damn thing this morning. Mo jọ gẹ̀dẹ̀ sí wọn ni. People were coming to me, BJ, BJ, ah, ẹ wo báyìí. But èmi ju ọ̀gẹ̀dẹ̀ ni. Àwọn nǹkan tí mo dẹ̀ fẹ́ deduct nínú ọ̀gẹ̀dẹ̀ tí mo jù yẹn, mo ti deduct ẹ̀. Mo wá fẹ́ wá gbé yín débẹ̀ láàárọ̀ yìí. Ìgbà tí mo sọ̀rọ̀, omíyalé bọ́tà. King White sáré bọ́tà, ó ń debunk. Olórí burúkú Fọláṣadé, àbúrò ìyá Mohbad tí ò jáde láti joy, ó bọ́tà. Ó lulẹ̀ nation. Ìdààmú ti bá wọn láti ìjọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Àmọ́ ẹ kọ́kọ́ ẹ̀dá love and kiss bomi, ẹ̀dá love and kiss bomi. Ah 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 ah. Eléyìí ò ṣe competition, but màá máa gbé yín débẹ̀. I don't need to talk to anybody. Satellite mi ṣiṣẹ́ 247. Ẹ bá mi confirm, because wọ́n confirm fún mi pé ó lulẹ̀ nation. They were not settled láti dọ́ta ti sọ̀rọ̀ yẹn. Now this was what happened. Darosha, ṣé ń gbọ́ mi? Ẹ rántí pé òun ni bíi PA Mohbad. Darosha jẹ́ nǹkan kan nínú orin Mohbad. Ẹ bá mi kọ́ mi mọ bó ṣe jẹ́. Mo ṣàmọ̀ pé àbúrò Abọ́sẹ̀dé ni Ṣàṣàngélé. So Abọ́sẹ̀dé ó ń protect àdúrà, ó ń protect Darosha. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Èmi ò sí lórí Instagram. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ lè máa rí gbogbo update Darosha. Darosha bẹ̀rẹ̀ sí ní ra jewelries. When I mean jewelries, as in gold. Ó rà fún girlfriend ẹ̀, bíyàwó ẹ̀, ó update. Ó ná owó yẹn bó ṣe wù ú. Ṣòye yín? Ìbínú yẹn ló trigger Dàmọ́lá. I am putting it to you today authoritatively pé àdúrà kan ló bá Yomi chat. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Dàmọ́ṣà bẹ̀rẹ̀ sí ní náwó. Now, Dàmọ́lá tí àwọn olùlẹ̀ nation tó wá ń ṣépè fún lẹ́ni. Ẹ lọ wo Dàmọ́lá ní gbogbo last week, 2 weeks ago. Ó ń celebrate Àṣànà lórí platform ẹ̀ ni. Ó ń polówó irun Àṣànà. Kí ni Dàmọ́lá wá ṣe ń sìn tó bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè tó ń pè lọ́dàlẹ̀? Adàlẹ̀. Ẹ bá mi pé Nigerian police ibi báyìí láti nídìí wọn. Tí wọn ò bá ṣiṣẹ́, tí wọn ò bá ṣiṣẹ́, ọ̀run á bí wọn. Ó ti sọ wọn obvious sí pé Àṣànà ló pa Mohbad. I don't have the video, but I will tell you what is in that video. Ṣé ń gbọ́ mi? Tí wọn ò bá ṣiṣẹ́ lórí Dàmọ́lá tó mú yẹn, ah, Ibi la máa ti dúró de Nigeria Police. I swear with my grave, because ó ti wà so obvious pé wọ́n pa Mohbad ni. Inú ilé yẹn dẹ̀ ni Mohbad kú sí. Abájọ Ṣẹpẹtẹ́rì sọ with confidence ni. Ó ní inú ilé ni Mohbad kú sí. Ó ní tí kámẹ́rà bá tiẹ̀ wá nú ilé, ṣé kámẹ́rà kọjú síta ni? Ó ní ṣèbí inú ilé ló máa wà. Ó ń sọ bó ṣe ń fọwọ́ lu àyà ní. Ó ní inú ilé ni Mohbad kú sí. Ẹ jẹ́ máa sọ lọ. Ṣé nígbà tí Mohbad kú, ṣé ń gbọ́ mi? Mo tí ní gbé yín débẹ̀ bí Mohbad ṣe kú yẹn. Ẹ jẹ́ ká ìfihàn sílẹ̀. Ṣe rí bí Àṣànà ṣe ṣe nǹkan tó ṣe fún Mohbad? Ṣe rí pé gbogbo wọn ò sí ńbẹ̀? And I keep on telling you that. But bó ṣe ṣẹlẹ̀, ẹ tó mú ẹ Dàróṣà ò sí ńbẹ̀ yẹn, wọ́n pè ní. Ẹ tó mú fídíò, ó sáré ṣe recording bó ṣe ṣẹlẹ̀. Ẹ kò síbẹ̀ gbà tó ṣẹlẹ̀, but bó ṣe ṣẹlẹ̀, ẹni yẹn tan fídíò. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá Àṣànà wí. Ọ̀rọ̀ tó ń sọ ló wà nínú fídíò yẹn. Ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ yẹn, ó sell Àṣànà out. Am I communicating? Ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn sell Àṣànà out. Ipò òun ló pa Mohbad. It is not too long video. Gbogbo etí Yomi sọ fún yín pé wọ́n ti send gbogbo video sóhun. No, 3 seconds video ni. Ṣẹlẹ̀ tó record yẹn, ó fún Dàróṣà ní recording. Dàróṣà wá ń lo, ó wá gé recording yẹn kéèké. Ah, tí ọlọ́pàá ò bá ṣiṣẹ́ wọn, tí ọlọ́pàá ò bá ṣiṣẹ́ wọn. Ẹnìkan sọ pé, "Why did you say the video is old?" Mo mọ̀ọ́mọ̀ sọ pé old. Ṣé tí ń dùn ẹni? Mo ní mo ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn ní reaction wọn lèmi fẹ́ wò. Èmi mọ̀ọ́mọ̀ sọ pé video old, reaction. Ṣé èmi lẹ fẹ́ máa bá ta ni? You cannot predict me. Èmi mọ̀ọ́mọ̀ sọ pé fídíò yẹn old. Ẹ rí pé Kàrímọ́ tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, òun náà sáré bọ́ta. Ó ní fídíò yẹn old. Ṣebí ẹ rántí pé Omíyalé sọ statement kan? Omíyalé sọ pé èmi ń bá wọn àwọn anti-justice ṣiṣẹ́. Ó mọ̀ pé mo ti ń gbé yín débẹ̀. Ìgbà tó rí pé mo dákẹ́ láti ìjẹta, àwọn náà sinmi. Ẹ lọ wo gbogbo antecedent Omíyalé láti ìjẹta. Omíyalé ò fẹ́ justice o. It is just unfortunate ìpè ẹgbà láyè. Tó bá jẹ́ pé mo nǹkan tí mo sọ, ẹ dá mi lóhùn gbà yẹn, tẹ́ ẹ gba ọmọ ìwọlé. Mo sọ statement kan jọ sí, mo náà ya gbogbo yín lẹ́nu pé ọmọ yìí ti ń bá wọn olùlẹ̀ nation ṣe tó dẹ̀ ń pretend fún yín. Ẹ wo Omíyalé. Omíyalé wá, ó wá ń wọ́ta gbogbo nǹkan tó ń sọ nípa audio, nípa ọmọ yìí Dàmọ́lá. Ó ń water ẹ̀ down, ó ń water ẹ̀ down. Ó nírọ́ ni wọ́n ń parọ́ ni wọ́n ń ṣe ni. Kò sí irọ́ kankan bẹ̀. I am telling you this now from the place of truth. Ẹ máa gbọ́ o. Ṣẹ́rí, wọ́n ti fi mi mọ how many minutes tó fi record video yẹn, but ṣẹ́rí ètò sọ, èmi ò tí rí video yẹn o, but 3 seconds video yẹn, ṣé kò sáwọn kíní? Ẹ bá mi delete ẹ̀yìn olórí burúkú. Ṣọ́ sọ fẹ́ pé ọ̀rọ̀ àwọn òyìnbó là ń sọ bí tó wá ń ṣe hy àbí kí ló kọ síbà? Àmọ́ sọ fẹ́ pé àwọn aláwọ̀ funfun ló wà níbà. Orí ẹ̀ burú. Ṣoṣi ó ṣọ̀nà ya ní. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣe rí ẹni tó mú kinní yẹn, ó send ẹ̀ sí Dàróṣà. Ọwọ́ àgẹ kéékèèké sọ́wọ́ ara wọn. Nǹkan tó fi jẹ́ ká rí justice. Ṣe gbọ́ mi? Ọwọ́ àgẹ kéékèèké, ọwọ́ fi ń exploit Àṣànà. Wọ́n ti fi gbowó tán lọ́wọ́ Àṣànà, wọ́n wá fẹ́ máa fi gba owó lọ́wọ́ àwọn. Wọ́n ti mọ̀ pé àwọn ò ní dáwó kankan náà, because ṣe rí àtòmíyalé o, àti Iyọ̀mí o, àti kí ló wọ́n pè kí ni ẹ̀, àti lé wọn kúrò ní ilẹ̀, àti lé wọn kúrò nílùú, àti lé wọn sẹ́yìn òdì. Ṣòye yín now? Bóyá full video ló wà lọ́wọ́ ẹni yẹn ni o, bóyá short video ni o, but Wọ́n ti fi gbowó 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 lọ́wọ́ Àṣànà. Bí Àṣànà ò wá fún wọn lówó mọ́ ni o, kò yé mi. Wọ́n tún wá direct ẹ̀ wá sí ọ̀dọ̀ òpònú Omíyalé àti Yomi. Ẹni pé tó ń bá wọn chat yẹn, ó ń demand fún 3 million. Wọ́n ní kó fún wọn fídíò pé tó bá, èmi ò rí fídíò nǹkan tí Yomi ṣàlàyé lórí platform yìí. Ṣé ń gbọ́ mi? Wọ́n ń bá wọn chat, wọ́n ní kó fún wọn ní 3 million. Tí ọlọ́pàá ò bá gbé gbogbo àwọn tó wà nínú ilé yẹn sìn, now we know that there is something wrong somewhere. Tí wọn ò bá gbé gbogbo wọn, mo dẹ̀ ń sọ kí ni mo ń sọ authoritatively tí if the police should release Damola, we are going down for it. Gbogbo nǹkan tá a bá ní la máa fi jà. Gbogbo nǹkan gbogbo àtẹ̀ntí ò kí ń ṣáná sí kámẹ́rà tẹ́lẹ̀, à bẹ̀rẹ̀ sí ní máa ṣáná sí kámẹ́rà sìn. Àwa ẹ̀ direct justice for Mohbad wa, à direct ẹ̀ sáwọn Nigerian police, please. Ṣé nǹkan tí mo sọ yé yín? Damola should not be released. Damola should tell us what is behind the video. Damola should tell us what happened. Àbí nǹkan tí mo sọ yé yín? Àbí nǹkan tí mo sọ yé yín? Wọ́n wá fi exploit owó nǹkan tó pa ọmọ ẹ mú síta, kẹ lọ mú fún tẹ́ ẹ bá tiẹ̀ mú fọlọ́pàá tọ́lọ́pàá tọ́lọ̀ tó jẹ́ pé mo rántí pé àwọn ọmọ yẹn sọ́ngbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú Mohbad, tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, wọ́n ní ṣẹ̀pẹ̀tẹ́rì náà ló sọ, ó ní kó kó evidence lọ fọlọ́pàá. Àwọn ọmọ yẹn làwọn débẹ̀, wọ́n ní ọlọ́pàá sọ pé káwọn ń lé àwọn padà, ọlọ́pàá ń lé wọn padà, wọ́n ní àwọn ò tí ì ready. Àbí kan tí mo sọ yẹn yín? Now Mohbad kú, ẹ tún wá fi evidence tẹ ní, ẹ fi exploit ará ìlú. Ah, ayé mà níkà o. Ẹgbẹ́ ọ̀kọ̀ọ̀kan tó ní, ah, mi ní fóònù. Wọ́n ní Fọláṣadé sọ statement kan lánàá, àbúrò ya Mohbad, wọ́n ló sọ pé ẹ lè rí justice. Ah, Mohbad ṣílé, ó ṣíléyà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ̀ ní ṣíléyà. Bó bá jẹ́ ìyá yín, bó jẹ́ bàbá yín, bó jẹ́ ẹ̀gbọ́n yín, bó jẹ́ àbúrò yín, bó jẹ́ bí yín ló jẹ́ ọ̀tá sí yín, ló máa fa wàhálà fún yín lọ́jọ́ iwájú. Kọ́dún yìí tó parí, kọ́ ló ń tú àṣírí wọn, kó fi wọ́n wọ̀n fún yín. Tó bá jẹ́ nǹkan tó súnmọ́ yín ní sọ́run, tó yẹ pé you don't know how to go about it láti cut wọn off, Ọlọ́run ọba ìmọ́lẹ̀ lẹ́ni á kó sí wọn nínú, àwọn ló máa rìn lọ, àwọn ló kàn máa mọ̀ọ́mọ̀ fiẹ́lẹ̀ tó máa kàn fàjà tó máa fiẹ́lẹ̀. Ah, ẹ wọ àwọn tó wà ń sọ̀rọ̀ àǹdí sí yín, olórí burúkú ni gbogbo ẹbí tí Mohbad bá tán, àfi bàbá Mohbad nìkan, bàbá Mohbad nìkan. Ẹ lọ wò wọ́n lórí Olùlẹ̀ Nation, ara wọn ò balẹ̀. Ṣé nígbà tí mo kọ́kọ́ ju update yẹn sí wọn níjẹta, inú wọn ń dùn. So nǹkan tó dàbò ṣẹlẹ̀ ni pé ìgbà tó Omíyalé bọ́ta tó ń condemn first update mi, wọ́n pè é padà pé wá, BJ ti cover wa, let's dance to BJ's tune, jẹ́ ká lọ support nǹkan tí BJ ń sọ. Èmi dẹ̀ ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn ni. So definitely fóònù àdúrà tó fi ń chat yẹn, àdúrà náà ní fídíò yẹn lọ́wọ́. Reason tó ṣe ń pamper àdúrà, kí ló mú olórí burúkú King White tó sáré lọ ń petition? Kí ló mú King White tó ń protect àdúrà? Gbogbo yẹn ní ṣoríire, ẹ ní ṣoríire. King White, King White, òkú ló máa di ajá ẹ, ló máa di èkó ajá ló máa di òkú ẹ. Kí ló kó ẹ pẹ̀lú family Alọ́ba náà? Ẹ Dàróṣà ló arrest Dàmọ́lá.
Wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ mọ̀ pé mo máa ń sọ. Mo ní even tá a bá rí justice through lawyer. Ṣe pé mo máa ń sọ? Mo ní tá a bá rí justice through lawyer, mo ní wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ jọ̀ọ́, ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi. Ìwọ tó bá mọ̀ ẹ́ pé àbòsí ló fẹ́ ṣe inú justice yìí, ẹ lọ jókòó sẹ́yìn. Á pè yín, á pè yín tá a bá ṣe tán. Please, ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi. Ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi. Ẹ wá bá mi wò báyìí. Tó bá wá jẹ́ Àdúrà gan ló jẹ̀bi, why are they protecting Àdúrà? Ikú tó pa Mohbad la fẹ́ mọ̀. Kò bá jẹ́ ìyá ẹ̀ ló pa, á jìyà ẹ̀. Kò bá jẹ́ bàbá ni, á jìyà ẹ̀. Kò bá jẹ́ àwọn àbúrò, àwọn ẹnikẹ́ni tó bá pa Mohbad, ó máa jìyà ẹ̀. Why tó ṣe ń protect Àdúrà náà? Bí nǹkan ṣe ṣẹlẹ̀ yìí, ṣèbó jẹ́ kínú gbogbo wọn máa dùn ní pé àṣírí Àṣànà ti ń tú o. Why are they quickly protecting Àdúrà? Kí ló mú Dàmọ́ṣà tó sáré lọ arrest Dàmọ́lá? Wo gbogbo yín, mo máa ń sọ kinní kan bí ọ̀rọ̀ tí mọ́mí Rich Great Sunday Sunday. Ó ní Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kí a ṣe bí pẹ́ láyé. Number one, kójú ẹ lè rí bí kó lè jẹ times 100 ìyà tó jẹ́ káwọn ọmọ aráyé go through. Am I communicating? Èèyàn dáadáa ló ń tètè kú o. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn imam, àwọn pastor, good pastor ni mo sọ. Ẹ náwọn wo ló máa ń tètè kú? Bíbélì jẹ́ kó yé mi pé a mú olódodo lọ ṣáájú kinní kan. Mo mọ bó ṣe ń pòwe yẹn, ṣùgbọ́n ẹ̀rẹ́ níbi apẹ́láyé ojú àríbi, a máa ṣe yamayama at the age of 60 something, a máa ṣorí burúkú lórí internet. Am I communicating? No, ṣebí gbogbo wa ń wá justice ni. Mo wá ń gbọ́ tó sọ pé àwọn olùlẹ̀ nation, wọ́n ní kán tiẹ̀ wá bá ọwọ́ Wùmí ń bẹ̀, ọwọ́ Àṣànà ń bẹ̀, kó jẹ́ pé òun ló pa Mohbad. Wọ́n ní kò káyé, ẹni tó kú ti kú, káwọn èèyàn kẹlòmíì má gbà kán pa òun mọ́ ni. You can imagine that talk. And we say we are all here seeking for justice. Look at that, their look, kọ́rọ̀ yẹn máa jáde lẹ́nu ènìyàn kan. Ó dẹ̀ lóbìnrin ní ẹ, tó bá yà gàngàn, tó bá jẹ́ àgàn tó yàgàn alẹ́, ológbò kọ́ ló kú, ajá kọ́ ló kù, ọmọ èèyàn ló kú. Tí wọ́n bá tiẹ̀ yàgàn nú àwọn ọ̀run ẹ tó bímọ rí, ṣáwọn fámílì ò bímọ rí ni? Tẹ̀wá ń sọ pé even kan mú ọwọ́ Àṣànà ń bẹ̀, kò káyé, ẹni tó kú ti kú. Ah, ẹ mà wicked o. Ẹ mà wicked o. Ayé mà níkà o. Wọn náà ti jẹta àtijẹta ní gbogbo wọn ti wà restless. Àtijẹta ló ti wà restless, wọn ò sùn. Ẹ wọ́n pé kí and Omíyalé wept ní ìjọ́ kejì tó tí mo tó àṣírí yẹn. Omíyalé ń sunkún báyìí ni wọ́n ti dà ní gbogbo pé èmi ni máa gba justice fún ọ. Tómíyalé ń sọ, she came inside there to distract justice. Ṣẹlẹ̀ wọ́n ti pọ̀ sọ, ó lóun á mú un wájú, òun á fi so tẹ̀yìn, ó lóun á da gbogbo justice tó ń wá yẹn rú. Ṣe wọ́n ti pọ̀ ti sọ? Ó wá fẹ́ fulfill mission ẹ̀. Ó lọ pe bàbá yẹn, ó lànà yín ló ń sọ̀rọ̀. Bàbá yẹn ló lórí burúkú àná wo ló ń sọ̀rọ̀? Bàbá yẹn jù sí ṣáláńgá, ó já sí blocking. Olórí burúkú láìtọ̀fù àti kejì ẹ̀, ó wá lọ pé olórí burúkú lọ́yà tí ò ní ṣébà, lọ́yà tí ò níwèé, tí ò ní document, Òdùmọ̀ṣù. Wọ́n lọ pè yẹn kó lọ bá bàbá, kó lọ unblock. Àṣé gbogbo wọn ti ní plan wọn. Wọ́n gbogbo yín pátá, ẹ máa ṣẹ̀sín kúrò lórí social media yìí. Àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò. Mo ò mọ gbogbo nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe láyè. Ẹ jẹ́ kó yé yín pé Bíbélì mi jẹ́ kó yé mi pé gather they will gather, but if their gathering is not of God, you will all perish. Gbogbo conspiracy yín, ọ̀run á máa tú síta báyìí. Gbogbo bí tẹ́ ti ń conspire láti turn around justice, Ọlọ́run á tú yíká. Ìmọ̀ oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ ẹni bí ò kì í jọ. Gbogbo ìmọ̀ yín láti dorí justice for Mohbad bolẹ̀, ọ̀run á dojú yín bolẹ̀.
Àṣírí yín ò ní bò. Ẹ ní ràánú gbà. Lórúkọ Jésù, gbogbo pain sí bàbá Mohbad ń go through, ẹ go through in billion folds. How wicked can you be? King White, abájọ mi ò gbọ́ pábò gbọ́ pó. Abájọ at almost 40, kò síyàwó, kò sọ́mọ, bábù ìyàwó, bábù ọmọ. Ojú ẹ ṣe, ojú ẹ ṣe ló tẹ̀lé bàbá kan. Bàbá ta ló tẹ̀lé tẹ́lẹ̀ yẹn náà? King White, bó jẹ́ rere ló ń ṣe nínú justice for Mohbad yìí, bó jẹ́ burúkú ni, we shall see. Ṣọmọ pé òun send message sí mi lẹ́jọ́ mẹ́ta yìí? Message ẹ wà ní fóònù yìí. Ṣọmọ pé mo kọ̀ ignore ẹ ni? Ṣorí pé mo block ẹ? Ṣọwọ́n tí ètò send mi gbẹ̀yìn? Oní tó bá tiẹ̀ wúlò fún mi sìn, oníṣẹ́ mo mọ̀ pé o sì lè wúlò fún mi. King White, ṣọmọ pé o chat mi? O lè sọ pé wọ́n kọ́ o. Ṣọmọ pé mo kà á, mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ ń wẹ̀ báyìí. I know you want to enter me. I know. But mo ò ní fún ẹ láyè yẹn. If you genuinely have anything you have for me, talk to me. Tell me I have something to talk to you about. I will pick your call. I will chat with you. Àbí kan tí mo sọ yẹn yín? Ah, chat yẹn wà ń bí náà. Màá gbé, ó wà nù fóònù mi. Ṣé gbọ́, èèyàn kọ́kọ́ síbí, ó ní he said it. He said he chatted with you. So when I see people saying, BJ come online to tell us about everything. Ṣé mo sọ yẹn fún yín? Ṣé last week kọ́ ni? Ṣé last week ni? Àbí kan tí mo sọ yẹn yín? Òun bá wọn olùlẹ̀ nation ṣe, ó tún fẹ́ máa bá mi ṣe. Make it make sense. Do I look like somebody that can be bought? Do I look like somebody that can? Ṣé mi mọ nǹkan tó fẹ́ fún mi láyé mi? Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkámọ̀. Kí lẹ fẹ́ fún mi? Owó lẹ fẹ́ gbé fún mi ní? Ilé lẹ fẹ́ gbé fún mi ní? Tí n bá ti mú kan mọ́kan lórí ọ̀rọ̀ justice ni, èmi gan ti lulẹ̀. Wà láìtàláì. Ẹ wo gbogbo àwọn motivation wa, àwọn moderator, ẹ wo gbogbo wọn. Àwọn tó lè rà lọ ti rà yẹn tó ti lọ. Wọ́n wá ń sunkún kíkorò, tó dẹ̀ máa sunkún dọjọ́ alẹ́ wọn ni. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yan tíìmù tiẹ̀ ni. Kò bá àdéhùn kan ló kù lórí justice yìí, a máa rí justice. Mo ti sọ fún yẹn, má kánjú. Ìkánjú kò ṣẹlẹ̀ sọ́rọ̀ yìí. Ṣẹ́yìn ẹ̀yin lẹ ṣe ń sìn tó fi fúnra wọn lógún jẹ. Ọlọ́run ni kò ń ṣèyàn. Kí lẹ fẹ́ fún mi? Owó máa tán, èèyàn ló máa kú, ọmọlúwàbí èèyàn ló máa kú. Báwo lọ ṣe ń sùn lálẹ́? Bearing in mind àti pé ah, mo dẹ̀ jẹ́ kán, mo dẹ̀ wá sẹ́la, mo dẹ̀ sẹ́ lára mi out. Ọmọlọ́mọdé ń kú, ọmọlọ́mọdé kú. Ah, Yorùbá ló burú jù. Àṣànà àbájọ gbogbo yẹn rí ni. Ọkàn àṣànà máa ń balẹ̀ lójoojúmọ́. Wàá gbọ́ gba station lọ. Ọkàn àṣànà máa ń balẹ̀ lójoojúmọ́. Ẹ gbọ́ gba station lọ. Tí ọlọ́pàá ò bá ṣe nǹkan kan lórí kinní. Dàróṣà, Dàróṣà, wo bó ṣe wà yẹn. Continue. Mi mọ̀ bí ẹ wo program kan lọ́dọ̀ Oríyọmí ńjọ́ kan. Obìnrin kan lọ gbẹ́nu sí máìkì ń bẹ̀. Ó lóun ò mọ nǹkan tóun ṣe. Ah, a máa miss Gùrẹ́sì o. Ah! Bọ̀ tó bá ní kò tí bàjẹ́. Ẹ má worry. Ẹ má worry. Gbogbo àná tutù. Ẹ má worry. I'm not gonna say a lot here.
But mo kàn wá ṣàlàyé fún yín ni, because ó ti jẹ́ kẹ́ mọ̀ tí bá sọ nǹkan máa gbé yín débẹ̀ tán. Now, ṣé kan tí mo sọ yẹn yín? Ṣé ń gbọ́ mi? Obìnrin kan lọ gbẹ́nu sí Mike lọ́dọ̀ Oríyọmí ńjọ́ kan. Ó lóun mọ nǹkan tó ṣe òun. Ó ní nǹkan ò lọ déédéé, òun ti lówó rí, òun ti ṣe gbogbo ẹ̀rí. Ṣé ń gbọ́ mi? Ó ní kò yé òun. Ó dàbò Oríyọmí, ó níbi tó máa ń, ó ní bó ṣe máa ń bá wọn wò ó ṣá pé kí ló ń ṣẹlẹ̀. Ṣe pé solution center lọ́dọ̀ Oríyọmí. Ìgbà tó máa padà wá ibi tó mú lọ tó lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní kóbìnrin yẹn jẹ́wọ́. Wọ́n ní kú tọ́kọ ẹ̀ kú, ọwọ́ ẹ̀ ló ti wá. We are talking about 20 years ago. Obìnrin ti ṣẹ̀ 20 years ago. Ẹ wá wo bí mẹ́ni ọdún few months ago ní nǹkan tí mo sọ ìṣẹ̀lẹ̀. 20 years ago lọ́kọ ẹ̀ ti kú. Jasmine sọ pé òun wo program yẹn. 20 years ago lọ́kọ ẹ̀ ti kú. Ẹ wá wo ìgbà tí wọ́n ní bó ṣe máa bá kú nìyẹn. Because ikú ọkọ ẹ̀, ọwọ́ ẹ̀ ló ti wá. Ashana súnmọ́bí àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa ikú Mohbad, àti gbogbo ẹ̀yin tó fi tọ́ létí, àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́ tún bá wọn dé, àti Ulule nation in general. Mo fẹ́ kó yé yín lè ní pé none of you will go unpunished. Wàláì tàláì tí bàbá Mohbad bá káwọ́ sókè lé ní pé òun ò tẹ̀ fẹ́ justice mọ́, káṣánà máa kó gbogbo owó yẹn lọ. Ashana, I can swear with my living God, wàá jìyà. Ẹ lè imagine kí olórí burúkú Fọláṣadé ẹ tẹnu ẹ ń pọ ọṣẹ àbúrò ìyá Mohbad, ìjọ òun ló ti jáde gbẹ̀yìn? Ọfà náà la ṣe eré ẹ ń ṣe olóṣì. Bí yàrá ẹ bíyà shouting colour royal blue tó fi kúnnú bí tó ti máa ń ṣe fídíò, bí òun ló dà kí ni ẹ o, àbójú ẹ ló dà pọ̀ mọ́ fídíò tó ń ṣe ni kò yé mi. Ó máa ṣojú yán ọmọ yàn mọ́ bí ìgbà tó tẹ̀gbẹ́ ọmọdé mọ́lẹ̀ ni. Ọdún wo ló ti jáde sẹ́yìn tó wá bọ́ta lánàá tó ń sọ pé tó ń gbèjà àdúrà? Why are they, ah, kò mà ní da fún Nigerian government o. Kẹ́mi Badenoch wá sọ̀rọ̀, gbogbo yín wá ń sunkún. Davido wá sọ̀rọ̀, ẹ wá ń sunkún. Ṣé ọlọ́pàá ni? Sójú àwọn Kẹ́mi Badenoch yẹn ṣó fọ́ ni? Gbogbo wọn ló rí nǹkan tí wọ́n rí, nǹkan tó wọ́n rí kú. Gbogbo wọn ló rí pé Mohbad kú. Wọ́n dẹ̀ rí pọ́lọ́pàá ò ṣe nǹkan kan. Wọ́n léèyàn kú up to today. Àwọn tó wà ń bẹ̀ wọ́n rìn, wọ́n yan. Bàbá yìí nìkan ló ń dárìn kiri, ló ń dárìn kiri. Ah, bàbá, gbogbo ẹkú kíkorò tẹ̀sùn lórí ọmọ yìí àtìgbà tó kú àti bẹ́ẹ̀ ṣe ń wá justice. Ah, Ọlọ́run á sẹkún yín dẹ̀rín. Ọlọ́run á sẹkún yín dẹ̀rín. Ọba tó mú rírí jáde nínú ẹ̀rí á dúró tì yín. Àwa ò lè ṣe o. Bàbá, ẹ̀yin náà ẹ ti fi kọrin o. Ènìyàn ni mí, mi ò lágbára. Bàbá, èèyàn ní gbogbo wa o. Àlágbára o. Àlágbára kọ́kọ́ o. Àbí kan tí mo sọ yẹ yín? Bàbá, Ọlọ́run ló máa ṣe o. Ọlọ́run tó ṣe é débí báyìí, á ṣe láṣẹ parí. Èmi ti rí, ṣé rí, mo lè má wá sọ a lot fún yín bíbá. I have said it. Mo máa ń sọ, máa ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Wọ́n ní ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó ń gbọ́. Òdùmọ̀sù olóbùkún, ṣé wọ́n ló ń kọ where are the legal team? Ikú pa legal team yàtọ̀ sí Wahab. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ team tẹ́ pé ayín legal team yẹn. Wahab nìkan ló máa dá fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ team. Òdùmọ̀sù olóbùkún, barrister tí ò ní ṣe ń bà. Barrister tí ò ní wèé. Ṣé wọ́n ló ń kọ where is the legal team? Ṣàkíńṣe bí ọ̀rá, ó fẹ́ máa pọ́nra ilé àbí? Olórí ibú. Kò sí legal team, ẹ máa kọ Wahab. Wahab nìkan ni èmi mọ̀ sí legal. Tẹ́ bá tún kọ legal team bẹ́ẹ̀. Òdùmọ̀sù, ṣé wọ́n ló ń lo fake profile yẹn? Olóbùkún oní fake profile márùn-ún. Olófo social media lawyer. Ìwọ tó bá gba account ẹ lórí TikTok, àbí wọ́n tí Pẹ́lá bá bú, o lè lọ gbòdúmọ̀sù abẹ́ fight ẹ̀.
Iṣẹ́ tó wà fún nìyẹn. Bí a tó bá gba account ẹ lórí Facebook, tó bá gba account ẹ lórí YouTube àti TikTok, ẹ lè gbà fún yẹn, abayín gba account yẹn padà. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, Nigerian police, they need to tell us what is happening. And if they should release Darosha, àbí tó bá sọ pé ẹ má worry, I don't want to talk too much. Ẹ má worry. Ṣé ti gbọ́? Ẹ má worry. Ẹ má worry, ṣé gbọ́? Yeah. Ẹ má worry, we will get there. We get there. Ṣé ti yé yín? We will get there. We will get there. Ah, èèyàn mà ló burú jù o. Wọ́n náà tí kí ló mú Darosha tó sáré lọ ti ọmọ yẹn mọ́lé? Ta ló pín fídíò yẹn ní 3 3 seconds? Wọ́n ti gbowó gbowó, wọ́n ti exploit àṣànà títí títí tí bí ẹ̀yin ò wá rówó fún wọn mọ́ ni o, bí ẹ̀yin yarí fún wọn ni o. Wọ́n tún wá fẹ́ wá máa milk àwa justice, àwa tá a sí ń bẹ̀, àwa tá a fi tọkàntọkàn tá a fi ń wá justice, ìbá ṣéǹjì tá a fẹ́ fi wá justice, ẹ tún fẹ́ gbà lọ́wọ́ wa. You are not gonna teach them what to do, please. Let's leave it for now, okay? They know what to do, okay? Yeah. Ẹ má worry. Mo kàn ní kí wọ́n update gbogbo yín ni. Ìpè please, there is a reason for their unrest. There is a reason for Omiyale ranting and crying. Omiyale want to mess it up. Why is this suddenly? Ọ̀gẹ̀dẹ̀ tí mo jù sí wọn, Omiyale ti ń support ẹ pé òótọ́ ni mo sọ. Omiyale, o rò bẹ́ẹ̀ mi ò ní wá sòótọ́. O lè túbọ̀ tá sí pé àwọn anti-justice mo ń ṣiṣẹ́ fún o. Ìgbà tí mo sọ àṣírí níjọ́ tí mo update níjọ́ yẹn, Omiyale sáré bọ́ta. Ó ní èèyàn kan sponsor mi ní Nàìjíríà. Èmi, look at me very well. I can never be bought. I'm not like you all. Mo yóò ṣùgbọ́n bí ò pa mí. Àwọn òbí mi kọ́ mi débẹ̀ ni. Ẹ lọ mú bí kankan wá tẹ́nìkan ti sọ pé BJ lu òun jìbìtì àbí BJ gba owó lọ́wọ́ òun. Àlìkíámọ̀ òun lèmi ń lé ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la. Wọ́n ní ẹ ṣe rere yé o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Kò dẹ́ ń ṣe ní èmi ń ṣe fún ìtorí ọ̀la. Èmi náà máa kúnjọ́ kan, mo máa fi ọmọ sílẹ̀ sáyé lọ. Mi mọ ẹni tó lè dìde fọmọ mi. Mi mọ àánú tọmọ mi lè rí gbà. Òun lèmi ṣe ń ṣe lè. Òun lèmi ṣe ń ṣe lè. Kí lẹ fẹ́ fún mi? Ẹ̀yin ni nǹkan kínkìnkí jọ lójú. Ìjọ wo mo wá gbé gbálẹ̀ rí kẹ́ dáwó fún mi? Ìgbà tó fẹ́ gbowó fún bàbá Mohbad gan, ó ní mí lára. But mo wò pé we have to do this. Kí lẹ fẹ́ fún mi? Ṣé lè lẹ fẹ́ rà fún mi ni tí ò ní jó? Ṣówó lẹ fẹ́ fún mi ni tí mo ò ní ná tọ́? Ibo ni conscience mi fẹ́ wà? Èmi ń ṣe léyìí torí ọjọ́ àti sùn ni. Kí lẹ fẹ́ fún mi? Owó máa tọ́ ọmọlúàbí ló máa kù. Òun ayé abáyé lọ. Ìgbà tó ń sin bọ̀bọ̀ tó wà l'Access Bank, ṣọ́ fi gbogbo owó ẹ̀ sìn? Ṣọ́ fi gbogbo dúkìá ẹ̀ sìn? Òun nìkan àtẹlẹ́dàá ẹ̀ lọ sí sínú kòtò yẹn. Nǹkan tí máa ń rò nìyẹn. And we don't come out to manipulate people because I know many people depend on what we say. That is why you will see me always coming online to debunk them, to disorganize them, to já irọ́ wọn. Òun ló ń pa wọ́n lẹ́kún o. Irọ́ tí mò ń já yẹn ló ń pa wọ́n lẹ́kún. Kò sí nǹkan míì. Kò sí nǹkan míì tó ń pa wọ́n lẹ́kún.
Aláwo kọ́ o, Ọlọ́run mi ni. Oníṣègùn kọ́ o, ẹlẹ́dàá mi ni. Ènìyàn kọ́ o, Ọlọ́run mi ni. It is not me, it is God. Àwọn tá à ń sọ̀rọ̀ fún, wọ́n ń ṣọmọdé. Wọ́n mọ òótọ́, even tẹ́ bá tiẹ̀ ń fi rọ́pò òótọ́ fún wọn, ìwọ̀nba ìgbà díẹ̀ ni. Ojú wọn máa wá là. Mo wá ń sọ lè ní pé tó bá wá jẹ́ pé èmi mo fẹ́ fa ìdíwọ́ ìdènà, àbí mo fẹ́ fi rọ́, mo fẹ́ fi bòótọ́ mọ́lẹ̀ fún yín lórí ìrìn àjò justice, ìyà tó bá tọ́ sí mi kọ́ ló ń fi jẹ mí. Tí ò bá ṣe pé gbogbo eré mi, gbogbo akitiyan mi, we are talking about going to 1.5 years now. Mi ráyè tara mi gan. I will be honest with you now. Wọ́n á pè mí láàárọ̀. Àwọn ẹ̀yin èèyàn ni o. Wọ́n á pè mí láàárọ̀, wọ́n á pè mí lọ́sàn-án, wọ́n á pè mí lálẹ́. Òru gọ́ngbà mi ẹlòmíì á pè mí. Ó fẹ́ pàkíyèsí mi sí nǹkan kan. Mo máa ń sọ fún yín pé mo kì í gbé fóònù mọ́. Kò ń ṣe ti gbéraga. Ọ̀rọ̀ Mohbad gan affect mental health wa. I cannot travel. Àbí kò yé yín? Ṣé rò bí mo ní nǹkan tí mo fẹ́ ṣe ní Nàìjíríà ni? Àwọn èèyàn mọ̀ mí dáadáa. Ó kéré jù máa lọ sí Nàìjíríà lẹ́ẹ̀mejì. Everything about me ó wà stand still. Àwọn tó súnmọ́ mi súnmọ́ mi dáadáa bí ìṣọ́rùn. Wọ́n má ti bá mi sọ nǹkan kan, màá ní tá bá ti ṣe justice for Mohbad tán. Ẹ̀ẹ̀mejì láǹtí mi ti ṣe boat cruise ń sìn gan, mi lè lọ. Kò ń ṣe tí pé kò sówó àbí nǹkan kan. Mo yẹ̀ṣẹ́ sọ pé lágbára Ọlọ́run sìn, màá kọ́ travel out, màá lọ ṣọlidé bójọ́sẹ̀ kan. Màá lọ overseas, màá lọ ṣọlidé, mo need rest yẹn. Àbí nǹkan tí mo sọ yé yín? Gbogbo nǹkan tẹ́ ṣe rí mi tí mò ń jà lójoojúmọ́ nìyẹn. Kò ṣe pé torí mo fẹ́ gba trophy, trophy wo lẹ fẹ́ fún mi? Mo ti ṣe case tó jọlé lọ́nà. Olórí burúkú olè jẹnẹrẹ́pù yẹn. Kò sí nǹkan tó ń ṣe ń gbà yẹn náà tó fẹ́ shut me up. But mo dúró lórí òótọ́ yẹn pa ni. Ṣé gbogbo ayé wà ń rò tó ń sìn? Ṣé ó tún lè sọ pé kẹ máa mú pa, kẹ máa ṣe, kẹ máa ra sharp sand, kẹ máa ra yẹ̀pẹ̀, kẹ máa ra ráìsì, kẹ tó rí òun pè? Ṣé ó tún ṣe mọ́ ń sìn? Kò rí ṣe. Ṣe rárá lóyìnbó kankan ní ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ báyìí. Bèbí ti ṣẹ́jù. Tó bá jẹ́ pé ẹyọkan yẹn ni mo achieve, ẹ jẹ́ ká fèyí tó kù sílẹ̀ fọlọ́run. Tó bá jẹ́ ẹyọkan yẹn mo achieve, ẹ jẹ́ ká fèyí tó kù sílẹ̀ fọlọ́run. Just say you know, I don't give up. Ìgbà tọ́rọ̀ tiẹ̀ náà ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò rán sí mi. Gbogbo àwọn ìyá tó mọ̀ tó ń gbé bí wọ́n wá sílé mi náà, wọ́n wá ń bẹ̀ mí. Mo ní no, I will talk. Mo ní I will talk. Mi lè bó tọ́ mọ́lẹ̀, mi lè sùn tí bá bò tọ́ mọ́lẹ̀. So when I now see people saying wọ́n ti rà á, ó ń ṣiṣẹ́ fẹ́yàn kan, àbó lórí burúkú ni. Ẹ̀gbọ́n nǹkan tí Bíbélì sọ ni. Ó ní bùkún Olúwa ní mú nílà láì fi làálàá kún. Ìbùkún Olúwa nìkan ni mò ń tọrọ. Ìgbéga Olúwa ni mò ń tọrọ. Òótọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa rán síyàn, ṣùgbọ́n kò ní rán aṣebi sí mi, kò ní rán olórí burúkú tó ní kí n fi rọ́ọ̀bù òótọ́, kò ní rán sí mi. Mo lè máa rìn lọ́sìn kó jẹ́ pé ẹ jẹ́ sọ sórí kan fún mi. Àǹtí mi kan ló sọ fún mi gbà yẹn. Woman kan wà níbí báyìí, kò sí níbí báyìí, sorry. Woman yẹn lọ sí, wọ́n lọ sí Italy. Ìgbà yẹn lọ máa ń gbà làwọn èèyàn máa ń lọ sí Italy. Àwọn mọ́mí yẹn ti dàgbà bọ̀, wọ́n lọ sí Italy for greener pasture. Ṣe pé tó máa lọ sí Italy gbà yẹn, wọ́n máa ń tà wọ́n fáwọn madam kan ni. Ìyá àgbàlagbà tó lọ mọ́lé, wọ́n ta fún madam. Mo fẹ́ mú nǹkan kan jáde bẹ́ẹ̀ ni o. Ọba tó mú rírí jáde nínú ẹ̀rí tọ́lọ́ bá sọ pé Kò sí bàbá lábàbà yálàyà àjẹ́ àbóṣó tó lè dá dúró. Tó bá dẹ̀ lóun dé, ó dé nìyẹn. Á lànà yẹn tán ni wàá máa wò pọ́ lọ́hùn mi eléyìí ò ti wá pọ̀ jù. Testimony yẹn á máa lọ back to back, back to back. Wàá máa wò pé ṣé mi lọ́lọ́run ṣe èyí fún. Ìyá yẹn lọ sí Italy. The second night ẹ̀ tó máa dúró sójú títì, òyìnbó kan gbé, Italian kan gbé. Ṣé ń gbọ́ mi? Òyìnbó ni, àgbàlagbà ní máa yẹn náà, mọ́mì yẹn náà àgbàlagbà ni wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ má gbàgbé, máa yìí ò tí ì súnmọ́ o, wọ́n yìí wà ní mọ́tò tó ń lọ ni o. Ah, kí ló ń ṣe lójú ẹ mọ̀ ojú títì? Wọ́n ti gbé wọn, wọ́n máa lọ bá wọn sùn náà. Wọ́n wá ń sọ̀rọ̀, báwo ni, ìgbà wo ló dé lu yìí? Ah, ó ṣẹ̀ṣẹ̀ dé lu yìí ni, last month tí mo dé, ìyẹn ní Italy. Ìyá yẹn ló sọ fóyìnbó yẹn. True life story mo ń sọ fún yín yìí o. Ṣé ń gbọ́ mi? True life story mo ń sọ fún yín. Ah, báwo wá ní, ibo ló wá ń gbé? Kò tí ì súnmọ́ o. Gbogbo yín, bọ́lá ń ṣe máa ń rányàn síyàn, mo ń sọ fún yín yẹn o. Ẹ wò ìyà tí obìnrin ti jẹ jẹjẹ, tí ìyá yìí ti jẹ. Ẹ lè imagine kí ìyá àgbàlagbà wá fi àgbàrá wá ṣe aṣẹ́wó ní Italy. Ibo ló ń gbé? Ah, ọ̀dọ̀ madam mo yìí ń gbé, ìtorí ó lóun ò tí ì sanwó tán, òun ṣẹ̀ṣẹ̀ dé ni. Èló lowó náà? Ó sọ iye tó kù tó fẹ́ sọ fún madam. Òyìnbó yẹn ní tóun bá ní kóun sanwó yẹn ńkọ́, báwo ló ṣe máa rí? Ipe bó ṣe wà yìí, ìṣorí pé òun ò tí ì fẹ́, òun ò tí ì gbé lọ sílé, ṣùgbọ́n bóun ṣe rí ẹ yìí, òun fẹ́ fẹ́ àsìyàwó ni. Ẹ tí gbọ́ nǹkan kan. Màmá yẹn láwọn wò báyìí, ó fẹ́ fóun àsìyàwó, ò tiẹ̀ tí ì tọ́ nǹkan kan wò kó mọ̀ bí ó dùn, bí ó máa enjoy ẹ̀. Ó ní no, òun fẹ́ fẹ́ àsìyàwó. True life story ni, mi lè dárúkọ ni. Ṣé ń gbọ́ mi? Ah, obìnrin yẹn ní no problem, pé ó lóun fẹ́ fẹ́ káwọn máa jọ gbé ní o lọ́kọláya. Ẹ ó ní màdámù ò ní release òun àfi táwọn bá san owó yẹn tán. Òyìnbó yẹn dẹ̀ ní òkè, káwọn lọ sílé, tó bá dijọ́ kejì àwọn á lọ sọ́dọ̀ màdámù yẹn, òun á lọ sanwó yẹn tán. Wo, má fi selection ẹ sínú èèyàn dúdú nìkan. Ó lè máa wò pé èèyàn dúdú ló máa ṣe fún ẹ, kó jẹ́ pé èèyàn funfun ló máa ṣe fún ẹ. Kò máa sọ fọ́lọ́run pé, "Oh Lord, let your will be done in my life. Thank you. Yes and amen." When mercy speaks. Ṣé ẹ gbọ́ mi? Wọ́n lọ sọ́dọ̀ woman yẹn, máa yẹn pay off ẹsẹ̀kẹsẹ̀. Máa yẹn ní àwọn máa lọ sí registry, wọ́n ṣe ìyàwó, wọ́n lọ ṣe ìyàwó within one week. Ah, kíkú tó pa láàánú ẹ̀ á ṣàánú ẹ̀. Àtijọ́ yẹn ni màá ti ń béèrè forí Ọlọ́run. That is when you see me, I don't lick ass. Mi mọ bó ṣe fẹ́ jẹ́. Tí bá ń pọ́n ilé, mo kàn ń pọ́n ilé ni. Ẹ lọ mú bí tí mo ti ń lick ass wá. I will say it as it is. Mi ní sọ pé torí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ kí wá bá kí máa lick ass, kí máa, I don't do it. I don't. Ó ṣe wedding fún woman yẹn. Àwọn family máa yẹn wá. Máa yìí ò níyàwó, kò ní ọmọ, kò ṣe make believe o. Wọ́n wà nílùú ìdàdà. Tó bá ní kílé tó ṣe ṣo ní family wá gbọ́, mi ní family, mi lọ́mọ, mi níyàwó. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ dáadáa. Mo ti bá rú wọn ṣiṣẹ́ dáadáa dáadáa. So ó máa ń ṣẹlẹ̀. At the end of it, tó bá kú bẹ́ẹ̀ yẹn, bí àwọn tó wà ń bẹ́ẹ̀ gbà tó fẹ́ kú, àwọn neighbor wọn, àwọn extended family wọn, kò yé yín, àwọn ló máa ń will nǹkan wọn fún ọ. Ó lè jẹ́ pé ẹni tó ń tọ́jú wọn, ó máa ń rampant gan l'Amẹ́ríkà. Mo mọ lady kan tó yẹ pé living carer ló ṣe. Kẹ́ni yẹn tó kú, ìdajì estate ẹ̀ ó fún lady yẹn. So ó ń ṣẹlẹ̀ dáadáa. Kọ́ ló ń gbé wa pàdé irú wọn ni, kó gbé wa pàdé ẹni tó máa ṣàánú fún wa, tí ò ní ní wá lára. Ẹni tó bá máa ṣàánú ò ní kò ní stress ẹ. Ò ní máa sọ pé wọn ò ní máa sọ pé kò rí òkú tó kú, kọ́ wọn máa ní wọn máa fún ẹ peanut.
Olóbùkún White, King White, ìyá Mohbad aláyé bàjẹ́. Òní kò kó ọmọ ẹ̀kọ́ kúkọ́ wọn náà fẹ́ fún ẹ peanut. I'm not talking about that grace. Àwọn yẹn máa jẹ́ máa tọ́. Orí Olúwa jẹ́ ìjẹ́tọ́ ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Kò pé 2 weeks. Kò pé 2 weeks máa yẹn kú. Àṣé ó ní ailment tó ń bàjá tí ò sọ fún ìyá yẹn. Bí Yakano sọ fóbìnrin yẹn ni ìyá yẹn gan lè má gbà. 2 weeks after tó ṣe everything fún woman yẹn, máa yẹn kú. Ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Tọ́lọ́run bá lóun dé. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ń pa KFC ni. KFC ti ṣe Kentucky Fried Chicken. Ó try fún hundred and something times. Kò give up. Until ìgbà tí ó ti wọ age 70 something. Kí KFC tẹ́ ń rí lẹ́ni tó wá di gbogbo ayé yẹn kó tó dúró. A ní give up lórí ọ̀rọ̀ Mohbad. Ẹni tó bá give up ló lose. Because orí òótọ́ la wà. Àdẹ̀mọ́ pé wọ́n pa Mohbad sínú ilé yẹn ni. Ṣẹpẹtẹ́rì ti sọ, ó nínú ilé ni Mohbad kú sí. Kó tó sọ gọ́là wá ti ń sọ pé àṣànà ló pa Mohbad. Ṣe fẹ́ gbọ́? Ń bọ̀. Ṣé kò tí mo sọ yẹn? Kò pé 2 weeks ni máa yẹn kú sẹ́. Everything tí máa yìí ní. Meanwhile, kí máa yìí tó kú, màmá yìí lọ́mọ mẹ́ta lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ yẹn ti dàgbà tó yẹ pé wọ́n tiẹ̀ lè wá. Máa yìí kọ́kọ́ bá ṣe ẹ lọ bèrè ní Italy. Àwọn olówó mi ìsà wọn olówó pọ̀ ní Italy yẹn gan. Àwọn olówó burúkú billionaires. Ẹ lọ bèrè. Máa yìí kọ́kọ́ ó bá woman yẹn ṣe gbogbo àwọn ọmọ ẹ wá. Ṣé ń gbọ́ mi? Òdùmọ̀sù, ṣé wọ́n lò? Ìwọ ló ń lo fake profile yẹn. Òdùmọ̀sù, is that you? Olòṣì apárí. Wèrè ti wún pọ́npọ́n, ti wún pọ́npọ́n Jẹ̀bú Òde kó tó wá sí UK. Wèrè wá wọ́nà àtijọ́ àti mú. Ó rí i pé immigration ló jẹ́ wọ́n yàjù ní nílùú òyìnbó. Wèrè bá sọ̀rọ̀ ẹ̀ di immigration lawyer. Ọ̀nà àtijọ́ àti mú. Olórí búkú lọ́yà tó ń lo fake profile. Lọ́yà gidi, ó máa lo page ẹ̀ fi ṣe ṣóńjọ yẹn ni. Olóbùkú, ó lọ sásábẹ́ olóbùkú tó jẹ́ pé gbogbo ọmọ ẹ̀ méjèèjì tó kó fún. Àbí ohun ìyàwó ẹ̀kọ́ lẹ́gbọ́ tó ń tọrọ owó yẹn. Obìnrin ìyàwó ilé tó ti ń tọrọ owó kiri. Ṣé jẹ́ àkọ́kọ́ lọ́mọ ní òkè wá gbowó nínú ilé? Òdùmọ̀sù, I'm saying it for the last time. Tó bá tún wá lo fake profile bí, ah, ẹ dúró, ẹ ní sùúrù. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Àtijọ́ àti múni. Bí ṣe kúrò Jẹ̀bú Òde straight to UK, kò dẹ̀ tí gbàwé ẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ẹ lọ bí gbogbo àwọn lọ́ọ̀yà Nigerian lawyer, many of Nigerian lawyer, immigration lawyer ni wọ́n, bó ti yẹ pé wọ́n mọṣẹ́. Bí wọ́n náà ṣe lè ká lèmi náà ṣe lè ká. Àwa ò kàn mọ́ ṣe mọ́ àwọn tí máa jókòó kàgbà tán ní nǹkan kan tó ń ṣe. Ó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn mi ìmọ̀gbà tó di criminal lawyer, tó di homicide lawyer. Ṣẹ́jú ẹ̀ wádìí àbẹ́jọ́ ìyá olórí burúkú tó introduce ẹ̀ sí Bọ̀dàyọ̀, tí Bọ̀dàyọ̀ náà tí Google tán l'Amẹ́ríkà tán mọ̀ pé ó jẹ́ káwọn Google. Ẹ jẹ́ àmà sọ lọ jàre. Ìwọ tún lè fake profile bẹ́ẹ̀ yẹn, tún lo fake profile bẹ́ẹ̀ yẹn. Òdùmọ̀sù àparí òṣì, má lọ ṣe surgery sórí ẹ̀, ṣáà ti gbowó. Ẹ jẹ́ àmà sọ lọ. Mo jump bìkan níbi tí mo ti ń sọ̀rọ̀ lọ. Kí màá yẹn tó kú, ó ti bá woman yìí, ó ti bá mú gbogbo ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọlé. Ṣé ń gbọ́ mi? Ẹni tó ní property, tó ní estate, ẹ lọ́wọ́ tó bá sọ pé yàn ní estate, estate tó ń ṣe ilé kan, ilé méjì o. When tó bá sọ pé property is like estate, but nǹkan tó pọ̀ gan. Kó tó kú, ó ti bá woman yìí, Ó ti bá máa ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wá sílé sí ìlú yìí. Ó wá fún wọn nílé, ó fún wọn nílé kọ̀ọ̀kan. Ah, ikú ò ní pa láàánú ẹ̀. Kọ́dùn tó kọlẹ̀, aláàánú tó jọ aláàánú lọ, Ọlọ́run á rán sí ẹ̀. Ó fi àwọn ọmọ yẹn sínú ilé kọ̀ọ̀kan. Ṣé mo sọ fún pàgbàlagbà ni wọ́n? Ó kọ́kọ́ fi wọ́n sínú ilé kọ̀ọ̀kan. Kò fi wọ́n sí pé kọ́kọ́ máa gbé bẹ́ẹ̀ o. Ó fi síbẹ̀ lórí orúkọ wọn. Mi no, within 2 weeks kọ́ mo fò ó ni. After 2 weeks tó ṣe gbogbo ẹ̀ ló wá kú. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ó wá kú. Àwọn mọ́mì yẹn láwọn rò bí pé kékeré ni kéra mọ́ ni. Wọn ò mọ̀ pé bó ṣe bí nǹkan ẹ̀ ṣe big tó nìyẹn. Bí màá yìí ṣe kú, gbogbo nǹkan bá yẹn lọ wíìlì fún wúmà yẹn. Ẹ lọ bèrè, ẹ lọ wo àwọn kíní àwọn ìtàló dáadáa. Tó bá ní olówó lẹ́ni, as in ìdílé yẹn máa, tó bá ní ìdílé kan, ìdílé olówó, owó yẹn ó wà nù fẹ́ bí yẹn ni. Every damn thing. Ah, ó dùn mí pé mi lè dárúkọ, mi ìdẹ̀ lè pe ẹlẹ́rìí sí kínní. Ṣùgbọ́n tó bá ń wò mí, wọ́n á mọ ẹnìyàn á mọ story tí mo sọ yìí. Every damn thing lọ wíìlì fún àwọn mọ́mì. Kò sí gbogbo nǹkan lọ wíìlì fún woman yẹn. Àwọn mọ́mì yẹn fẹ́ ya wèrè. Àwọn ọmọ yẹn ṣe mọ̀ automatically ó máa ní bó ṣe máa tó fún wọn. Wọ́n gbèwé wọnú ìlú yìí ni. Wọ́n gbèwé, sorry, wọ́n gbèwé wọ ìta lónìí. Ìgbà tó kú, yacht, ẹ mọ̀ yacht, yacht àbí yacht àbí kí lẹ́ ń pè, òun ni àwọn mọ́mì yẹn kọ́kọ́ tà. Kọ̀sán ní kò sí nǹkan táwọn fẹ́ fi ṣe. Yacht yẹn ló kọ́kọ́ tà. Máa yẹn ní private yacht tó máa fi ń, tó máa kóra wọn sí, tó máa fi travel. Kò ń ṣe pẹ̀lú woman yẹn o. Ṣe mọ àwọn olówó yẹn, tówó bá ti pọ̀jù, kò sí nǹkan tán lè ní anyway. Yacht yẹn ni woman yẹn kọ́kọ́ tà. Ṣe rówó yacht yẹn? Ah, tẹ bá rí nǹkan tí màmá yìí fi fà, ilé tó fi kọ́ sílùú wọn. Tó bá débẹ̀, tó bá sọ pé ẹni tó nílé yẹn ni wà nírọ́ ni. Náà ṣé kí n bọ́ sí bọ́ọ̀bù yín? Ibi tí mo ti sọ, tí mo ti mọ̀ pé tọ́lọ́run bá gbé ṣe ẹ̀dẹ́, ṣe pé máa tẹnu mọ́ kínní yẹn, lára àwọn nǹkan tí máa fi ń sọ̀rọ̀ nìyẹn. Odánrí ò sí ń bẹ̀, òdúdú ò sí ń bẹ̀, òbúrẹ́wà ò sí ń bẹ̀. Tẹ bá rí mọ́mì tí mò ń sọ yìí, ah, ẹ má jẹ́ ń bàyà oníyà jẹ́ o, tó wọ́n sì lè rí fídíò yìí. Ah, àní màá tún wọ mọ́mì yẹn báyìí. Àtijọ́ yẹn mo ti bù ú pé Ọlọ́run tóbi lọ́ba. Mi ìfẹ́ sọ jù torí mọ́mì yẹn lè rí fídíò yìí, mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀ wọ́n. Ṣùgbọ́n lẹ́yìn wọn, mo ti sọ wípé wọ́n kọ́kọ́ jọkùnrin, wọ́n ń ṣọkùnrin o, but mi tẹ́ mọ bí ṣe lè pè wọ́n, mi mọ bí ṣe lè pè mọ́mì mi. Ìbú yín o, in case ẹ bá rí fídíò yìí o, mi ìbú yín o. Àtijọ́ yẹn mo ti believe pé o máa fine kó tó rọ́kùnrin tó máa tọ́jú ẹ̀, o máa fine kó tó rọ́kùnrin tó máa fẹ́, o máa fine kó tó rọ́ gbàgbé ẹ̀. Tọ́lọ́run bá sọ pé ó yá, tọ́lọ́run bá sọ pé ó yá, wàláì mi ìfẹ́ sọ̀rọ̀, ah, wàláì. Ṣùgbọ́n ṣó ti yé yín ju bí tí mo sọ dé yẹn lọ? Ṣe pẹ́ lómi máa jọkùnrin, ah ah, bẹ́ẹ̀ lára mi ń bù jọ tí mò ń gbọ́ tí mo rí mọ́mì yẹn báyìí. Kí dẹ̀ ni mo ṣe rí wọn? Wọ́n wá láti Ìtàló, wọ́n wá ṣe full shopping. Ìgbà tọmọ wọn bímọ, wọ́n travel wá ni, wọ́n kówó euro gidi cash, wọ́n wá ṣe full shopping nílùú yìí. I'm talking about 10, 15 years ago. Wọ́n wá ṣe full shopping nílùú yìí, wọ́n wá ṣe shopping ní fáwọn ọmọ wọn, fọmọ wọn tó bímọ yẹn. Mother care wà níbí báyìí. Wọ́n dẹ̀ lọ́mọ àwọn wọ́n láti gbà táwọn sì lọ́wọ́ Nàìjíríà, wọ́n ti wá sọ pé àwọn like mother care. Tẹ bá rówó tọ́kọ́ wá, bí kúkú ṣe mọ̀ nìyẹn. So ẹni tán wá bá ń bí ni mo wá ní, àwọn mọ́mì yìí, ibo lẹ ti mọ̀ wọ́n rí?
Làǹtí yẹn wá fi ṣàlàyé fún mi ipa ẹni tí mò ń wò yẹn, bí ṣe rí bó ṣe rí yẹn, tó bá ń gbọ́ billionaire in euro ẹni yẹn ni, because àǹtí yẹn ti mọ̀ wọ́n. Tẹ́ bá rí gbogbo nǹkan tó ṣe ní shopping. Wo leave story for Matthias. Tí Ọlọ́run bá lóun dé, gbogbo à ń make up, à ń ṣe kíní kan, à ń lo Brazilian, à bóra bóra.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.